أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Àánú Ọlọ́run, orí rẹ̀ tí ò ní tán láéláé, mo bẹ̀ ẹ́ wípé kí ó ṣe é fún mi àti gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam tẹ́ ń gbọ́ mi, lọ́kùnrin lóbìnrin, ará àtòsí àtàrà jìnnà. Mò ń kí yín wípé a kú ọlá Jímọ̀ o, Jímọ̀ ọjọ́ ńlá, ọjọ́ olóyin tọ́lọ́ ní kí ó tún ṣojú ẹ̀mí wa léni, kó má fi ṣòpin ìtàkì láyé, kó jẹ́ àkísí nínú Islam iman, kó jẹ́ àkísí nínú arísìkí àtàláfíà, kó wá lé wa kún nínú ìgbàgbọ́, kó ṣàforíjìn fún wa nínú ọ̀rọ̀, nínú àdìọ́kàn, kó ṣàforíjìn fún wa nínú àṣìrò àtàṣìṣe, kó lé wa kún ní ìmọ̀nà ìgbàgbọ́, kó lé wa kún ní ìmọ̀nà ìṣe. Ní òní, pẹ̀lú ògo Ọlọ́run, a fẹ́ tọ́kíwò, a fẹ́ dára wa lẹ́kọ̀ọ́ níbàámu pẹ̀lú ìbéèrè tí kan nínú àwọn ìyá wa bí wá lérí ọ̀rọ̀ àwọn òkú wa tán bá fayé lẹ̀, tá a sì mọ̀ pé nínú Islam, ojúṣe àwa tí a kù lẹ́yìn wọn kò tán nígbà tí wọ́n bá ti lọ. Ojúṣe wa bẹ̀rẹ̀ láti ìgbà tán ti ń pọ̀ kàkà kú. A tún ṣojúṣe nígbà tí wọ́n bá kú tán, bá ṣe wẹ̀ wọ́n, bá ṣe sin wọ́n, bá ṣe kírun sí wọn lá. Ojúṣe ò tún tán lẹ́yìn tí a bá sin wọ́n tán, a tún máa ṣojúṣe lọ. Kọ́lọ́n bá kẹ́ gbogbo àwọn òkú wa. Wọ́n béèrè wípé àṣà a ṣe sàárà oníjọ́ kẹta, oníjọ́ keje, ṣé nínú Islam láti rí ni àbáṣà Yorùbá lásán ni? Tó bá jẹ́ nínú Islam yìí, ṣe tó láríyànjiyàn nú, táwọn kan ní ń bẹ ń bẹ, táwọn kan ní kò sí nínú Islam, kí gan ni àlérò lérí ẹ̀? Afẹ́ tọ́kí ó ní o, kọ́lọ́mọ́ṣà ṣamọ̀nà wa kó fi wá sí kòńgẹ́. Reason tá a fi fún ìbéèrè náà ní consideration láti discuss ojú wípé àsìkò tí àwa mùsùlùmí tá a gbẹ̀ngbẹ̀ tolerance, tá a gbẹ̀ngbẹ̀ jù, àsìkò rẹ̀ la wà yìí, tó yẹ sí pé àwọn nǹkan tí kò bá ní ń ṣe pẹ̀lú ìgbàgbọ́, tí ó affect ìgbàgbọ́ àwọn mùsùlùmí, níwọ̀n ló yẹ káríyànjiyàn wa àti ìṣẹ́bilé rẹ ní ìbú rẹ ní ìrìn rẹ ní fín nínú ọ̀rọ̀, níwọ̀n ló yẹ kó mọ̀ lérí àwọn nǹkan tí ìbá ti ṣe ọ̀rọ̀ ìgbàgbọ́. Kìí ṣe èyí tá a fẹ́ sọ lénìí lákọ́kọ́ tí a mọ̀ fàmọ́ra wa lọ́wọ́ nínú Islam, nínú àwọn nǹkan tó jọ mọ́ ṣé mi lè ṣe, ṣé n lè ṣe, ṣọ́tọ́ kí n ṣe, ṣé ọ̀tọ́ kí n ṣe, tẹ́ni tó fẹ́ ṣe tó látótónu nínú Ọlọ́run sọ pé, Ànábì sọ pé, tẹ́ni tóun náà fẹ́ ṣe tóun náà látótónu nínú Ọlọ́run sọ pé, Ànábì sọ pé. Gbogbo wa pàdé síbi pa àwọn ayọ̀nù Ọlọ́run, a pàdé síbi pa àfẹ́ ṣẹ lọ́hùn. Àníyàn tó dà wá pọ̀ yẹn, ó tó ní ta lè mọ wò mára wa lá láti lè mọ fàníyàn rí bára wa ṣe. Òun ní ìgbàgbọ́ wa àti n ta fẹ́ try láti establish ní eré ọ̀rọ̀ yìí. Kọ́lọ́ mọ́ṣá sàmọ̀nà. Ṣẹ́rí nǹkan méjì kan bẹ tó ṣe pàtàkì tá a kọ́kọ́ gbọ́dọ̀ dì mú, tẹ́nìkan kan ò jiyàn sí, torí ní gbogbo atótónu àtàríyànjiyàn, a máa ṣe nǹkan kan nínú kí ó tán máa ń pè ní tahriru mahalli nizam. Ẹ jẹ́ àrójútu ibi tí ẹnu wo ti pàdé, ká má máa sọrú kẹ́nìkan máa sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ yìí. Ẹnu wọ ọ̀tàṣe, àtàwọn tán ní rárá, àtàwọn tán láà lè ṣe ẹ ẹ sàárà oníjọ́ kẹta, sàárà oníjọ́ keje, kódò ní 40 days fókù, àwọn tán láà lè ṣe àtàwọn tó láà lè ṣe, ẹnu wa pàdé síbi pé ó tọ́ ká ṣe sàárà fókù wa tí ó ti jọ́lọ̀ nípè lẹ́ni time tó bá wọn wá, kódà 20 years lẹ́yìn tó ti kú tán, 30 years, 50 years, ń pé sàárà yẹn yóò ṣe wọn láǹfààní. Ọ̀pọ̀lọpọ̀ afa Ìsìláàmù ló gbàgbọ́ bẹ́ẹ̀. So ń pé ìmọ̀ wúlò fún àwọn tó ti lọ. Àdúrà wa tá a bá ṣe fún wọn ń bá wọn. Ànábì ṣàdúrà fáwọn òkú sallallahu alaihi wasallam. Ẹ̀rí pọ̀ gan lérí eléyìí tí ìní waste time àti ṣẹ̀ṣẹ̀ mọ́ nǹkan là ń jiyàn sí, so kò nídìí kí yẹn ṣẹ̀ mọ́ emphasize lérí eléyìí. Ẹlẹ́ẹ̀kejì, ìpìlẹ̀ tó dá dúdú wa papọ̀ lérí ọ̀rọ̀ yìí tá a jiyàn sóhun náà, òun ni ìpìlẹ̀ wípé tókù bá kú, Islam ò yọ̀ǹda fún wa, kódà ó lòdì sí i lédè tó le, ká sọ òkú dayẹyẹ, ká sọ òkú di nǹkan tá a máa fi ṣe ceremony àbí celebration. Islam ò fọwọ́ sí fún wa at all. Islam, Anabi sallallahu alayhi wa sallam, nígbà tó dé Mọ́kà, ọba àṣà yẹn. Nígbà tó dé ilẹ̀ Lárúbáwá, ọba àṣà yẹn lọ́dọ̀ àwọn Lárúbáwá náà, táwọn náà máa celebrate òkú. Kódà wọ́n ń pe kinní kan ní àlàákùr, òun lẹ́ran tán máa pa sérí sàárè fókù lẹ́yìn tó bá kú tán. Wọ́n lọ dúra nǹkan mi ńláńlá bí màlúù, wọ́n á du sérí sàárè rẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ wípé ẹni yìí ń jọ́ tí ń bẹ láyé, náwó náwó ni, tọrẹtọrẹ ni, olówó ni, ọlọ́lá ni. Ntọ́ yẹ lẹ́yìn tó bá kú tán náà ni pé káwọn ẹyẹ, káwọn ẹran dábà àtàwọn èèyàn aláìní náà Tún máa lọ jẹ ẹran sàárè rẹ̀. Yẹn pé ó tọrẹ lójú ayé, ó tún tọrẹ lẹ́yìn tí ó kú tán. So ẹ lọ bí sàárè rẹ̀, kẹ́ mọ́ lọ pé kẹ́ mọ́ lọ pín ẹran. Òun náà wàá sàsọkalẹ̀ nígbà míì pé ẹ má jẹ́ kókù mi ó rí rádaràda o, ẹ sòkù mi gidigidi ni o. So irú ìṣesí bẹ́ẹ̀ náà ń bẹ lọ́dọ̀ Yorùbá, tá a gbà yí pé ikú báyé ṣe yẹ̀yàn náà, ó yẹ kíkú ó máa yẹ̀yàn. Wọn à ní ẹ̀gbọ́ ikú yẹ lágbájá. Tẹ́ bá rí àwọn èèyàn jàǹkànjàǹkàn, tẹ́ bá rí nígbà tán sòkú ya lágbájá, wọ́n ń fi kú yọ yìí, wọ́n ń fi kú ṣe ìgbàjúmọ̀. Òde òkú leléyìí hàn ó yàtọ̀. Islam lòdì sí ikú. Nígbà tá a mọ̀ ń tẹ́ni tó kú ń fèsì lọ́dọ̀ Ọlọ́run, ìbẹ̀rù bójó ló yẹ kó wà lára wa fẹ́ni tó bá kú. Àdúrà la máa fi ràn án lọ́wọ́, ìbẹ̀rù Ọlọ́run àti pé kí ni tí ń ṣẹlẹ̀ sí níbi tó wà la máa fi bá a lò. Ẹ̀kọ́ Islam nìyẹn. Ẹ̀kọ́ tó tún wà ń bẹ̀ ni pé a gbọ́dọ̀ ṣe nìyáhà. Ní tí ń jẹ́ nìyáhà ni wípé ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ṣẹlẹ̀, mo fẹ́ fi ìkanra bọ́lọ̀ sọ̀rọ̀, mo fẹ́ pariwo ìbànújẹ́ yìí pẹ̀lú ìkanra kán lè mọ̀ pé nǹkan ṣe mí. Ó ti láwọn tán mọ́ lọ háyà nígbà náà wípé kán wá bá wọn sunkún òkú. Àwọn tí wọ́n ṣẹ́ wọn ní ká lọ sunkún níbi tọ́fọ̀ bá ti ṣẹ̀, wọ́n fàṣọ ya mára wọn láà kán lè sọ pé ẹni tó kú yìí ṣe pàtàkì. Ẹ̀rí báwọn obìnrin ṣe pọ̀ tán faṣọ ya mára wọn láà, wọ́n ń gbára wọn létí, wọ́n ń dayẹ̀ pẹ̀lú ra wọn lérí. So Anabi sallallahu alaihi wasallam lòdì sí gbogbo irú àṣà yìí. Ṣe rí àwọn tán dúró lórí pé ẹ má ṣe àdúrà ọjọ́ kejì ò nítumọ̀, ẹ ti ń ṣe nìyáhà, àwọn oníjọ́gẹ̀ tó nítumọ̀, sàárà nǹkan kan báwọn ò nítumọ̀. Àwọn ẹ̀rí wọ̀nyí, point of view yìí ni wọ́n fi ń wo nǹkan pé ẹ má sọ òkú di ayẹyẹ, kò bẹ́kọ̀ Ìsìláàmù mu ká sòkú di ayẹyẹ. Òtítọ́ sì ní gbogbo mùsùlùmí lọ́dọ̀ gbà bẹ́ẹ̀. Kò tún wá ṣe takò yìí pé ń bẹ nù Ìsìláàmù tó jẹ́ pìlẹ̀ gbòǹgbò, tẹ́rì rẹ̀ ti pọ̀ ju bó ti yẹ lọ gan, tá à nídìí àìṣẹ̀ṣẹ̀ mọ́ sọ fúnra wa pé ọ̀tọ̀ nù Ìsìláàmù, ó dẹ̀ yẹ ká ṣe sàárà fáwọn òkú wa tí ọba ti kú. Àárín méjì yẹn la há sí, àárín méjì yẹn ni ọ̀rọ̀ yìí há sí. Ṣe rí àwọn àáfò onímọ̀ nínú Islam tán dẹ̀ pọ̀ tí wọ́n ń sọ fún wa pé lẹ́yìn tó kú wa bá kú, a lè ṣe sàárà, pàtàkì jùlọ oníjọ́ keje. Àwọn ẹ̀rí kan làwọn náà gbára lé, ẹ̀rí ẹ̀sìn ni, kì í sì ṣe pé aṣọ ọmọ Yorùbá àbí nǹkan kan. Àwọn afáàjì ìṣe Yorùbá tán jẹ́ Lárúbá bíi Imam Suyuti àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ táwọn náà láwọn àtótónu yìí. Hadith kan gbòógì ni wọ́n jẹ́ ló jẹ́ gbára lé wọn tí wọ́n lánàbì sallallahu alaihi wasallam, sọ́rí kìí ṣànábì, Tawus. Tawus jẹ́ kan nínú àwọn tó bá àwọn àgbààgbà sàábí láyé. Kódà wọ́n ní sàábí tó bá láyé ó lé ní 50. So tí tábìyìn bá bá àwọn lérò lérò nù sàábí bẹ́ẹ̀ láyé, yóò mọ̀ wà nínú àwọn high rank di tábìyìn tó bá ìṣe àtàṣà àwọn tànàbí kọ́lẹ́kọ̀ọ́ sallallahu alaihi wasallam. Òun náà ló sọ̀rọ̀ yìí pé innal mauta yuftanuna fi quburihim sab'an. Ṣé ẹ ráwọn tó ti kú, tán bá ti gbé wọn sínú sàárè, ìjọ 7 náà máa fi bi wọ́n ní béèrè: ta lọ́lọ́run rẹ? Ta lòjíṣẹ́ rẹ tó tẹ̀lé? Ìbéèrè tí gbogbo wa ti mọ̀ pé wọ́n ní ń bẹ nínú sàárè yẹn, ìjọ 7 náà máa fi yọ òkú lẹ́nu tó bá dénú sàárè. Wa kanu yastahibbuna an yut'ama anhum fi tilkal ayyam. Ìmọ̀ wá ń wọ́n àwọn wo bóyá àwọn òkú, ìmọ̀ ń wọ́n àwọn wo bóyá àwọn sàábí tó bá láyé, ìmọ̀ ń wọ́n kọ́ ẹ́ pé táwọn bá kú tán, yut'amu anhum tilkal ayyam, kán máa bá wọn fáwọn èèyàn ló ń jẹjẹ during that period of time, ìyẹn jọ́ 7. Ìjọ́ 7 wọ́n ní máa fi go through stress nínú sàárè, ìbéèrè àti àmì wo àwọn màláìkà kọlọmọṣà làwa ń bẹ̀. Nígbà yẹn o, mo fẹ́ kẹ́ ẹ máa bá mi fáwọn èèyàn ló ń jẹjẹ, bóyá wọ́n wò yẹn mọ́ mi la fi ṣe ọ̀rọ̀ mi ní fúfúyẹ́ fún mi. Ibi tọ́rọ̀ ti wà nù, kìí ṣe jọ́ keje, ìjọ́ 7 ni. Ìyàtọ̀ wà láàrin concept méjèèjì. Ẹ pé òkúkú ìjọ́ kìíní, kejì kò sí sàárà kankan, ìjọ́ kẹta, kẹrin kò sí sàárà kankan, ìjọ́ keje lẹ wá fẹ́ ṣe sàárà, ìjọ́ keje lẹ́yìn ṣe òun nǹkan wí kọ́hún, out of discussion lẹ́yìn wà. Ìjọ́ 7 ni wọ́n ń sọ pé ẹ ṣe sàárà ńjọ́ kìíní, ẹ ṣe ńjọ́ kejì, ẹ ṣe ńjọ́ kẹta, ẹ wàá ṣe títí tí ó fi dìjọ́ 7. Nínú àwọn ẹ̀gbá wa àdìsí yìí míì tí wọ́n gbà látọ̀dọ̀ Ubayd ibn Umayr, tóun náà jẹ́ tábìyìn bẹ́ẹ̀ tí wọ́n àwọn kan tiẹ̀ ní sàábì ni, toró bá ànábì láyé sallallahu alayhi wa sallam, kọ̀ọ̀kan meet ànábì ni. Ibi táríyànjiyàn wà nù pé ṣó meet ànábì àbí ò meet ẹ̀. Àmọ́ àwọn àgbààgbà tán senior jù nínú àwọn sàábì, ó bá wọn, ó bá ṣe wọn. Òun ni wọ́n gbẹ̀gbà wá míì látọ̀dọ̀ rẹ̀, tẹ́gbà ẹ̀gbà wa tiẹ̀ yìí imply wípé tó bá jẹ́ mùmínì olùgbàgbọ́ lẹ́ni tá a sin sínú sàárè, ìjọ́ 7 ni wọ́n fi dà á láàmú bí níbèrè.
Tó bá jẹ́ sí pé kèfèrí ẹ̀, tó bá jẹ́ sí pé mùnáfìkì, sọ́rí, lẹ́ni tá a sin sínú sàárè, arba'ina sabahan, ìjọ 40 days ni wọ́n máa fi tún béèrè lọ́wọ́ rẹ̀. Ẹ̀ mùnáfìkì ni ìní ẹ sàárè ní 40 days náà fi wọlé. Àwọn report yìí ló wá táwọn àwọn tá a bá àṣà à ń là ń ṣe sàárà oníjọ́ 7 ní 40 days yìí, àwọn report tí wọ́n gbára lé ni. Alákọ̀ọ́kọ́ comment ni pé àwọn report yìí kì í ṣọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam gẹ́gẹ́ ló ti wá. Nígbà tá a láwọn wo ló sọ̀rọ̀ nísìn, kì í wulẹ̀ tún ṣe sàábì gan làwọn tó sọ̀rọ̀ yìí, àwọn tó bá àwọn àgbà sàábì láyé ni wọ́n report táwọn bá. So ṣáà lè gbára lérú ẹ̀ àbá lè gbára lé? Àwọn àfẹ́ẹ̀sìn tán ni ó ṣe gbára lé. Àwọn àfa, àwọn sàtábìnrin tán sọ̀rọ̀ yìí, ṣe báwọn náà wọ́n ń gbàdí sí tá a fi ń kírun gbàwẹ̀ wá. Ẹ̀ sọ àsìkò sí wọn lẹ́nu bí eléyẹn, àárí wọn ló ń fẹ́ nú, àárí wọn lẹ́nu tí ó kàn dá nǹkan kan hun nínú ẹ̀sìn. Ọ̀rọ̀ tó sì ń sọ yìí, ọ̀rọ̀ kọ̀kọ̀ ni tó ní ń ṣe pẹ̀lú in tí wọ́n lè fọpọlọ orí sọ. Bó làwọn ṣe mọ̀ ń péjọ́ 7 wọn fi mọ bí òkú ń béèrè nù sáré ọkọ̀ já ń tọ́pọlọ lè yanjú. So lófin ọ̀dọ̀ àwọn aládìsí tí sàábì ànábì sallallahu alaihi wasallam, àwọn àfa aládìsí tí wọ́n lófin yìí pọ̀, tí wọ́n máa ń lo kọ́ńdà yẹn, principle yìí, pé tí sàábì ànábì sallallahu alaihi wasallam bá sọ̀rọ̀ tí pẹ̀lú àwọn májẹ̀mú kan nínú májẹ̀mú yẹn ni pé sàábì yẹn ò jẹ́ nìkan tí máa gbọ́rọ̀ lẹ́nu àwọn Ìsìráìlíyà tí máa gba àwọn làbárí àwọn Ìsírẹ́lì wá. Ẹlẹ́ẹ̀kejì, sàábì ọ̀rọ̀ tó sọ yẹn ọkọjá ń tọ́pọlọ àti òye ọmọ ènìyàn lè dá dáhùn, ọ̀rọ̀ kọ̀kọ̀ ni, ó ní láti jẹ́ kọjọ́ lẹ́nu ànábì ni. Àmọ́ mọ́ òkú fúlàdìsí yẹn, sàábì ló sọ̀rọ̀, àmọ́ wá assume pé likelihood rẹ̀ háyì pé ànábì ló sọ̀rọ̀ yìí, but ó normal fún kọ́kàn narrate ọ̀rọ̀ yẹn láì sọ pé ànábì sọ pé, kọ́kàn sọ pé kíní báyìí bó ṣe jẹ́ nì. Sọ̀rọ̀sọ̀rọ̀ máa ń narrate ọ̀rọ̀ láì wulẹ̀ tí ẹ sọ pé ẹnu ẹni báyìí mo ti gbọ́ nígbà mi pé, so ó likely kó jẹ́ pé ànábì ni ó sọ̀rọ̀ yẹn, so ẹ já treat ẹ̀ bíi marfu', bí ìgbà pé ànábì ló sọ. Àwọn àfáà tán wá ń try láti support hadithi ta narrate yìí nípa à ń ṣe sàárà àjọ 7, 40 days fókù. Wọ́n ní tábìyìn lẹni tó wá sọ̀rọ̀ lásìkò yìí, kì í ṣe sàábí bẹ́tẹ̀ ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nínú sàárè ní ọpọlọ ò lè mú, èèyàn ò lè ronú ọpọlọ débẹ̀. Èèyàn àwọn tán sì sọ̀rọ̀ yìí, àárí wọn náà tán máa ń gba ọ̀rọ̀ ọmọ Ísírẹ́lì wá táàfin ní bóyá náà tíra ọmọ Ísírẹ́lì wọn ti rí. Nítorí náà likely kó jẹ́ sí wípé àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ẹnu àwọn sàábí ànábì, táwọn sàábí yẹn náà gbọ́ lẹ́nu ànábì sallallahu alaihi wasallam lọ́rọ̀ ní tiwa. Ṣe rí i pé kind of speculation wà ńbẹ̀ tí kò fún rí report báyìí ní agbára àti sọ pé ara rí dájú pé bọ́rọ̀ yìí ti jẹ́ ni. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, a lè sọ pé àrí rárá, kò ṣeé sọ pé kò nítumọ̀, kò sọ̀rọ̀ ńbẹ̀. So àwọn tó fẹ́ dúró lé lérí dúró lé lérí, ẹni tí ò fẹ́ dúró lé lérí sọ pé kò strong enough fóun láti dúró lé lérí. Mò ń fa àwọn eléyìí establish reason tí kò fi rọrùn láti sọ pé ẹja máa lálé àwọn kan, ẹja máa pè wọ́n jòkújòkú àti gbogbo àwọn èdè kórìíra táwọn èèyàn fi ń bára wọn lò lérí irú àwọn ọ̀rọ̀ báyìí. Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́ comment lérí irú hadith yìí. Ẹlẹ́ẹ̀kejì ni pé nítorí gbajúmọ̀ nínú àwọn hadith anabi sallallahu alaihi wasallam tó lálàáfíà ju eléyìí lọ, tó yẹ pé direct anabi ni wọ́n fi tì sí lọ́dọ̀ òun, ni pé tó kú bá wọnú sàárè, wọn bí ń béèrè, kò yanjọ́ pé iye báyìí ni wọ́n fi bí ń béèrè. So hadith tá a kà fúnra wa lẹ́ẹ̀kan yìí ń try láti sọ pé jọ́ 7, 40 days, ń fi new information kún information tó wà well established. So additional information yẹn kò wá lọ́nà tó strong dàbí ìta àti mọ̀ tẹ́lẹ̀ pé wọ́n bí òkú ń béèrè nù sàárè, ńtọ́jọ́ nípínlẹ̀ kan náà ni wọ́n bí, tó báyìí ti dáhùn, ó ti dáhùn náà nù. So wallahu alam lérí bó ni hadisi yìí ṣe fẹsẹ̀ rinlẹ̀ sí, òun ní ìgbáralé àti ìfẹsẹ̀tẹ̀ àwọn tí wọ́n ní akáṣejọ́ 7, ká ṣe 40 days fókù, ń pé àwọn rí pìlẹ̀ fún ká fi ṣe sàárà fún ni wọ́n wí o, ká máa fi ṣe sàárà láàrin ìgbà náà. Bákan náà, hadisi Abu Dawud tí ń bẹ nínú súnánù rẹ̀, tí wọ́n náà Nabi sallallahu alayhi wa sallam níjọ́ kan ó jáde, kharajna ma rasulillahi sallallahu alayhi wa sallam fi janaza, fara'aytu rasulillahi sallallahu alayhi wa sallam wa huwa ala al-qabri yusil hafira. Nípa Nabi sallallahu alayhi wa sallam jáde, wọ́n lọ sin òkú kan nínú àwọn sàábì ànábì tó ṣaláìsí. Ànábì wa ń sọ fún ẹni tí ń gbẹ́ sàárè ń pé awsan min qibali rijlayhi, ibi ọwọ́ ẹsẹ̀ yẹn, ẹ fẹ̀ bẹ̀, ẹgbẹ́ kó fẹ̀ díẹ̀ sí.
Ọwọ́ bí orí yẹn gbẹ́ kọ́fẹ̀ díẹ̀ sí títí wọ́n ṣàsìn sàábì ọ̀hún lédè kúkúrú. Ńgbà wọn á sin tán, falama raja, gbàtà ànábì ọmọ wa ṣe rí padà kúrò níbi tán sìnkú sí tí ń lọ lé, tí gbogbo àwọn sì tẹ̀lé, istaqbalahu da'i imra'atin, olùpèpè obìnrin kan wá pàdé ànábì lọ́nà. Wọ́n invite ànábì pé a ti tọ́jú oúnjẹ sílé o, ẹ wá jẹun. Gbogbo àwa sàábé tá a tẹ̀lé náà a lọ bẹ̀, gbogbo wa jẹun. Tádìsí ń sọ fún wa, Imam Ahmad gbà wá, Abu Dawud gbà wá, afáàtọ̀ gbà wá pọ̀. Alákọ̀ọ́kọ́ ni pé ta lóbìnrin yẹn, obìnrin tí ó invite ànábì wá jẹun? Nínú àwọn àkọsílẹ̀ hadith yẹn látọ̀dọ̀ nínú Sunan Abu Dawud, látọ̀dọ̀ àwọn ẹlẹ́gbàá kan, àwọn kọ sí pé dá imra àti hí, olùpèpè obìnrin, ìyàwó obìnrin tí ń jẹ́ ìyàwó fòkú tó kú. Tó bá jẹ́ ìyàwó òkú tó kú ló invite ànábì wá jẹun lẹ́yìn tán sin ọkọ rẹ̀ tán gbára, tó wá ní ẹ wá jẹun lé mi, gbogbo ẹ̀yin sàábì náà ẹ wá jẹun, ajásípà ànábì àtàwọn sàábì rẹ̀ jẹun lé olókù, wọ́n jẹun sàárà olókù. Ìyàwó òkú gan ló pè wọ́n pé ẹ wá jẹun ní immediately nígbà tí wọ́n sin ọkọ rẹ̀ tán. Tó bá jẹ́ he ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé imra'ati he, pronoun he yẹn lásán ó make it significant difference nínú hadith ni. Àwọn scripture hadith yẹn tí àwọn tíra Sunan Abi Dawud tó gba hadith ni wá, he yẹn ń bẹ ń bí ọ̀pọ̀lọpọ̀, kò sí níbi àwọn kan. Imra'ati lásán ló wà níbi àwọn kan, tí ń túmọ̀ sí pé random woman kan lọ́kàn pàdé ànábì pé ẹ wá jẹun lè mi, tá a mọ bó ṣe jẹ́. Kódà ẹgbà wa àdìsí yẹn látọ̀dọ̀ àwọn ìmáàmù míì tán gbà wá, tọ́lá àfa kankan ní mọ́ dádìsí gbà wá ní Islam, ó strange kọ́ ẹ́sìkọ́dọ̀ rẹ nìkan làdìsí ànábì yìí wá. So Ìmáàmù Ahmadu náà gbà wá, àwọn àfa mi náà gba àdìsí ni wá. Bó làwọn ṣe gbà wá? Dá imra àti ní gbogbo wọn gbà wá, obìnrin kan yẹn ni pé wọ́n specify pé ìyàwó òkú yẹn ni obìnrin yẹn jẹ́. So tí ń túmọ̀ sí pé ó likely kò yẹ sí pé correct version ní Sunan Abi Dawud, kò sí hí yẹn ń bẹ, kìí ṣe ìyàwó òkú ló invite ànábì kó wá jẹun. Ẹni obìnrin kan lọ́kàn tá a pàdé ànábì lọ́nà pé ẹ wá jẹun nílé mi, tá ànábì sì dá lóhùn, táwọn sábì náà tẹ̀lé lọ́ngbà tán darí bọ̀ ìsìnkú sábì ọ̀hún. So kò jẹ́ kó nípọn lẹ́rìí láti lè dúró lé lérí pé ànábì jẹun nílé olókù, àwọn sábì jẹun nílé olókù. Àmọ́ àwọn àkọsílẹ̀ Sunan Abi Dawud kan fi hí yẹn, wọ́n fi rinlẹ̀ síbẹ̀. So nígbà tí nǹkan bá ti wá wà equivocal, tí a mọ ìtumọ̀ wo ló dá lé lérí, kò tó fún ẹni àti kọ̀kíní àti kọ̀kejì, kò tó fẹ́ nìkankan lẹ́rìí mọ́ láti lè sọ pé n tí mo gbára lé àti n tí mo gbẹ́sẹ̀ lé ni. Àti wípé àdìsí yìí gẹ́gẹ́ fún rẹ̀ náà, ǹjọ́ tiẹ̀ wulẹ̀ wá fẹsẹ̀ nílẹ̀ tó báwọn náà ìyẹn àdìsí ń pẹ́ ànábì sàlám wọn lọ sìn ikú níbi kan nígbà táwọn á ń darí bọ̀. So ìfẹsẹ̀ nílẹ̀ àdìsí yẹn náà láròyé nú. So kò tó ní ẹ̀rí jẹ́mi ìṣó láti sọ pé ká jẹun lé olókun tó rà ànábì àtàwọn sábì rẹ̀ jẹun lé olókun. Nínú àwọn ẹ̀rí táwọn àfáà tí wọ́n tún máa ń sọ pé a lè jẹun tí àwọn olókùú bá sè fún wa nígbà tá a bá dé ilé olókùú, wọ́n ní ṣebí Sayyidina Umar radiyallahu ta'ala anhu, ẹ̀gbà wá wá wípé nígbà tí wọ́n gún ṣàǹpérí irun radiyallahu ta'ala anhu, ọlọ́mbà yọ́nú sí eré irun àṣùbà lọ́wọ́ àti ń kírun fáwọn mùsùlùmí ní ọ̀daràn kan ti wá gún ní tó ti wá gún ní ọ̀bẹ látẹ̀yìn. So gúngún yẹn náà ni Sayyidina Umar bá kú, kọlọ́mbà yọ́nú sí. Nígbà tí wọ́n gún tán, ó sàsọkalẹ̀ yìí pé Suhaibu máa kírun fáwọn èèyàn fúnjọ́ 3. Suhaibu máa kírun fáwọn èèyàn fúnjọ́ 3, ẹ sì dáná fáwọn èèyàn kan máa jẹun. Tọ́ Sayyidina Umar wá kú radiyallahu ta'ala anhu. Nígbà tó kú tán, tí wọ́n sin tán, wudi'atil mawaid. Àdìsí yìí ń bẹnu ẹ ẹ ṣe pé Matalibu Aliya Ibn Hajar ń bẹnu àti àdìsí tọpọ Tabaqatu Ibn Sa'ad. Wọ́n gbé àwọn apẹ̀rẹ̀ oúnjẹ kalẹ̀ tá a máa wá jẹun, gẹ́gẹ́ bí Sayyidina Umaru ṣe sàsọkalẹ̀ pé ẹ dáná fáwọn èèyàn kan jẹun. Òkú sàsọkalẹ̀, sàbí ànábì àgbà sàsọkalẹ̀ pé ẹ dáná fáwọn èèyàn. Wọ́n wá dáná fáwọn èèyàn, àwọn èèyàn wá fẹ́ jẹun látara àbànújẹ́. Abbas tí ń jọ ń kó ànábì sallallahu alaihi wasallam, tóun sì wà nígbà náà, tí ń jẹ́ bàbá fún Abdullahi Abbas, òun ni wọ́n á sọ fáwọn èèyàn pé àkíní ṣe yín tẹ̀ ní jẹun, ànábì kú wa jẹun.
Abubakar kú, ajẹun. Umaru ó ṣe wá kú tá à ní jẹun? Ó yẹ jẹun. Ló bá tọwọ́ bo oúnjẹ ní gbogbo yẹn náà bá fi ń jẹun. Àwọn àfáà máa tọ́ka sí pé àtúnṣe rí ìpìlẹ̀ kan fún yín pé òkú gan lè sàsọkalẹ̀ pé ẹ dáná fáwọn ẹ̀ níbi sàárà kú ni, tí gbogbo wa sì fẹnu kò yí pé a lè ṣe sàárà fókù tó kù gan bá tó wá ní ẹ ṣe é fún mi. Imran ibn Hussein, òun náà jẹ́ sàbí ànábì pàtàkì, radiyallahu ta'ala anhu. Ìgbà tóun náà fẹ́ kú, wọn lòun náà sàsọkalẹ̀ pé ẹ dáná lẹ́yìn tẹ́ bá ti sinmi tán, ẹ dáná fáwọn èèyàn, inharu wa at'imu, ẹ pé para nǹkan mi kẹ́ fáwọn èèyàn ló ń jẹjẹ. Tiẹ̀ náà ń bẹ nù Tabaqat ibn Sa'd. Ìgbà tí Khalid ibn Walid kú, sàbí ànábì tó gbajúmọ̀ lòun náà, wọ́n ní bí ijọ́ 7 ni wọ́n fi dáná fáwọn èèyàn. Rìpọ́ọ̀tù tiẹ̀ náà ń bẹ nínú Kanzul Ummal, ń péjọ́ 7 ni wọ́n fi dáná fún àwọn èèyàn tán fi ṣe sàárà, tán fi táwọn èèyàn fi jẹun. Ìjọ́ 3 ni Sayyidina Umar wí, ìjọ́ 7 ni ti Khalid ibn Walid tán fi dáná fáwọn èèyàn. Àwọn sàábì ànábì sì ń bẹ láyé ńgbà yìí, Umaru ń bẹ láyé, gbogbo wọn ń bẹ láyé nígbà náà. Àmọ́ gbogbo àwọn rìpọ́ọ̀tù yìí, àti ti Umaru àti Imran ibn Hussein ni àti ti Khalid ibn Walid ni, wọ́n fẹsẹ̀ rinlẹ̀ nífẹsẹ̀ rinlẹ̀ tó nípọn tó ṣe dúró lé lérí. Ṣe ti rí pé rìpọ́ọ̀tù ń pọ̀ tí ń jẹ́rìí tó favour ìjọ 7 àti afẹ́ṣe sàrà ìjọ 3 bẹ̀, kìí ṣe pé wọ́n nípọn, àmọ́ wọ́n ń pọ̀ ní pípọ̀ wípé kò ṣeé sọ wípé kò sọ̀rọ̀ ń bẹ̀ rárá, kò ṣeé sọ pé ó ń fẹ́ ẹnu lẹni tí bá ń dán wò tá a máa wá pẹ̀lú kọ burúkú. Ó rí nǹkan gbára lé nínú ẹ̀sìn, kìí sì ṣe léyìí ní tuntun àbákọ́kọ́ rú ìdájọ́ ẹ̀sìn táwọn kan mọ̀ ṣàtótónu lérí ọ̀rọ̀ wọn àbí lérí nǹkan bá sọ pẹ̀lú àwọn ẹ̀rí tó bá rí báyìí, tá a sì yọwọ́ wọn láwo fíkìú ìsìlámì. Àwọn ìdájọ́ fíkìú pọ̀ bẹ́ẹ̀ tẹ́wọ́n ní mọ́sí àbí báyìí sọ báyìí, kílẹ̀ rí tẹ́dúró lé lérí àwọn àdìsí kan àbí nǹkan kan tí ò nípọn tó nǹkan, tá a sì mọ̀ rí gẹ́gẹ́ bíi pé a lè tolerate ara wa mọ́sí àbí tiwọn. Now, nínú ẹ̀rí tí wọ́n tún máa fi ṣẹ̀rí ọ̀rọ̀ tí tábìyìn sọ, àbí kí n sọ pé kan náà àtúbà tábìyìn ẹ Ibn Jurayj, afa aládìs tó gbajúmọ̀ Mọ́kà, tó sì bá àwọn àgbààgbà tábìyìn tó bá wọn láyé, nígbà tó gba hadisi Ubayd ibn Umayr wá nínú tírà rẹ̀, ń wá ń sọ wípé famara aina mithla insanin aghfala halikahu saban, òun ọ̀rẹ́ nìkan tí ọ̀rọ̀ rẹ̀ jọ òun lójú dàbí ẹni tó kú rẹ̀ kú tó wá gbàgbé rẹ̀ fúnjọ́ 7, tó sì gbọ́ pé wọ́n níjọ́ 7 wọ́n fi ń bí ń béèrè tán fi ń dà láàmú. Kí ló wá ń wòran sí tó lè help ẹ̀? Position tán wà, wọ́n lè communicate wa mọ́ pé ẹ dákun, ẹ ṣe nǹkan báyìí fún mi. Àwa alábojú àánú wò wọ́n pé hey, àmọ́ situation tọwọ́, ẹ dákun, ìrànlọ́wọ́ tó kù tá a lè ṣe fún un, kódà báwọn àdìsí yìí bá tiẹ̀ lé bákan bákan, ẹja fi ṣèrànlọ́wọ́, àṣà tiẹ̀ ní jẹ̀bi pé n tá à ń ṣe ò ní basis àtọ́ tọ́ra. Àmọ́ tá a bá lọ láwọn àdìsí yìí ò ní ẹ ẹ kò nípọn tó táwa ń lo àwọn science tá a máa fi ń judge, bóyá n ti ń ṣẹlẹ̀ nínú sàárè, bóyá reality rẹ̀ ló wà nínú àdìsí yìí tó tọ́. So bóyá ojú, bóyá n tójú òkú wa ń rí ń bẹ́ẹ̀, bóyá n tó lágbára ni. So ẹja ṣe ihtiyat. Ìní àwọn report míì náà tún wà tí wọ́n tún gbára lé tí àsìkò nígbà wá láti mọ̀ fẹ́ lójújù báyìí lọ. Àwọn tán ní àmọ́ ṣe wọ́n ní Jarir ibn Abdullah, sàbí ànábì pàtàkì lòun náà, Albajali, òun ní sọ pé kunna na'uddu al-ijtima'a wa suna at-ta'ami àbí wa sani at-ta'ami minan niyaha. Àwa o, àwa kà á sí aka ijtima' ila ahli al-mayyit, ká kójọ sílé olókùú, òkú ọ̀fọ́ sẹ́ńbì kan, kẹ́ wá lọ pẹ́, kẹ́ wá lọ tó sẹ́lẹ̀ mbẹ́, wàsàn ní àtàtàmì, káwọn olókùú tí wàá dáná. Àrí mina niyaha, àrí sí niyaha, ìsọ òkú dayẹyẹ, ìpariwo ìbànújẹ́, ìfikanra hàn sọ́lọ́hun tá nàbì ní àmọ́ ṣe. Irú ẹ̀ ní kí ẹ máa lọ jẹun nílé olókùú, kólókùú máa dáná fún un. Irú ẹ̀ ní kẹ́ ẹ kójọ síbẹ̀. Sàbí ànábì sì lẹ́ni tó sọ̀rọ̀ yìí, sallallahu alaihi wasallam, tán fọ̀rọ̀ yìí tì sí lọ́dọ̀. Ṣe é mọ̀ pé lè ti yanjú ọ̀rọ̀ ní pé ẹnìkan ò gbọ́dọ̀ dánrú ẹ̀ wò, ìyẹn tó bá lálàáfíà. Hadisi náà bí mo jẹ́ àgbà wa, Imam Ahmad gbà wá, àwọn tó gbà wá pọ̀. Àmọ́ o, hadisi yìí ò tìbí kankan lálàáfíà. Gbogbo àwọn tẹ́ gbìyànjú láti kún hadisi yìí nípa láti ró lágbára, pàbó ní gbogbo ìgbìyànjú wọn já sí.
Kò lálàáfíà rárá, sanadan wa matnan. Gbogbo ẹgbà wa rẹ̀ pátá, kò sí tí ò ní ààyè bó tilẹ̀ kọ́ mọ̀. Àmọ́ àwọn ààyè yẹn wá pọ̀, contradictions, ittirab shadid fi sanad wal matn. Ṣẹ́rí mọ́tínù tó tún wá jẹ́ content àdìsí yẹn gẹ́gẹ́, ẹ̀ẹ́dì pọ̀rọ̀ méjì lọ sọ. Ó ní ká mọ́ kó jọ, ó ní ká mọ́ kólókù mọ́ dáná. Ìkójọ yẹn, wọ́n kójọ lójú ayé ànábì sallallahu alayhi wa sallam, àbí ká mọ́ tí mo tójú ayé ànábì wa. Ìyàwó Aisha, àdìsí ń bẹ́nu Bukhari tóun nípọn tó lálàáfíà wípé bọ́fọ̀ bá ṣẹ̀ ẹ́, àwọn obìnrin máa kójọ sí lọ́dọ̀ yìí sì mọ òun lọ fọ́ṣẹ̀, yóò tún wá dáná fáwọn aráalé rẹ̀. Ládìsí tó yanjú tó ti jẹ́ àmọ́ yìí pé ìkójọ yẹn tádìsí Jẹ̀ríìrù ń takò ẹ kìí ṣe haramu, kìí kò sì sínú níyàhà. Bákan náà, nígbà tí Khalid bin Walid kú, àwọn obìnrin kójọ tí wọ́n ń sunkún, níbẹ̀ nù sọ̀rọ̀ Bukhari bẹ́ẹ̀, tí wọ́n sì lọ́ọ́ report wọn fún Umaru pé ẹ kìlọ̀ fáwọn obìnrin yìí, wọ́n ń gbára sẹ́lẹ̀, wọ́n ń sunkún gidigidi. Khalid, wọ́n ní Umaru ní irú Khalid bin Walid ní ọ̀wà kú tí wọ́n ní sunkún rẹ̀, ẹ jẹ́ wọ́n sunkún gidi. Àwọn obìnrin kójọ tí wọ́n ń sunkún. Bákan náà, tá a bá gbà yí pé hadisi Jáfàrù lálàáfíà, ń bọ̀ wá sọ̀rọ̀ lérí ẹ̀ ní pé sínú àwọn lè Ali Jáfàrù ta'aman, hadisi ìgbà tí Jáfàrù kú lójú ayé ànábì sallallahu alaihi wasallam tí mo ní ń bọ̀ wá lẹ́ẹ̀kan, àwọn obìnrin kó jọ sílé Jáfàrù, wọ́n ń sunkún bẹ́ẹ̀, wọ́n ń sunkún ní lójú ayé ànábì sallallahu alaihi wasallam. So ìkójọ tádìsí Jẹ̀rírù ń sọ pé kákójọ ti dèèwọ̀, ó fi hàn àwọn instances tó lálàáfíà tá a rí lójú ayé ànábì àti lẹ́yìn rẹ̀, ó fi hàn wáyé pé ìkójọ kì í ṣe haram. So ó ti fi issue hàn wá gan nínú content hadith, ká tó wá sọ ti chain rẹ̀ gan tóun náà lálàáfíà. Then súnà àtàn àmì tó tún wá sọ pé nínú níyàhà lọ́wọ́ yìí, à ń rá wọn report àwọn sàábé táǹkà fúnra wa látẹ̀kan tó ń sọ àsọkalẹ̀ pé tí n bá kú, ẹ dáná, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ó fún wa lárídájú wípé àdíìsì tí àwọn èèyàn tán sábà máa ń sọ wípé ìjọ 7 ẹ má ṣe sàárà rẹ̀, ìjọ 7 ẹ má ṣe sàárà, àdíìsì yẹn ò ní àlàáfíà rárá. Kódà tá a bá ń sọ pé tàwọn tó sọ pé ká ṣe jọ́ 7, ká ṣe jọ́ 7 náà lálàáfíà, àlàáfíà sì tó àwọn wọ̀nyẹn lára ju èyí tó ní ká má ṣe lọ. Nínú ẹ̀rí tán tó wá máa ń sọ pé tán máa rí tán fi máa ń sọ pé ẹ sàárà àjọ keje kò nípìlẹ̀ nǹkan kan ní pé hadisi Jafar, nígbà tí Jafar tí ń jẹ́ ọmọ ọ̀nkú anabi sallallahu alayhi wa sallam, Jafar ń jẹ́gbọ̀n fún Ali ọmọ Abi Talib. Ìgbà tí Jafar ṣaláì, ikú rẹ̀ ọ̀fọ̀ ńláńlá ni, mùsíbà ńláńlá ni ní tìfẹ́ tà anabi sí ní sí Jafar àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ní pé ọ̀nà tó gbà kú. Ẹlẹ́ẹ̀kẹta, ó tún ṣẹ̀ṣẹ̀ darí Khaibaru ní ẹ ó ṣẹ̀ṣẹ̀ darí Habasha for many years nínú àtànṣe ìjìrà lọ Habasha láti Mọ́kà lọ́wọ́, yóò ṣẹ̀ṣẹ̀ wá pàdé wọn Mọ̀dínà ni. Àkọ́kọ́ assignment tí wọ́n á gbélé lọ́wọ́ ń pé tẹ̀lé wọn lọ sójú ogun yìí, ibẹ̀ náà ló parẹ́ sí. Wọ́n wá kú ńbẹ̀. Abdullahi ọmọ Rawaha náà kú ńbẹ̀. Zaid ibn Harisa tó jẹ́ ọmọdọ̀ anabi tímọ́ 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 láti ká anabi ó tó dá anabi ní tí ń gbélé rẹ̀, òun náà kú síbẹ̀. So ọ̀fọ̀ yẹn lágbára lára dúdú mùsùlùmí. Nígbà tó ṣẹlẹ̀ yẹn wá ṣẹlẹ̀ tí anabi túfọ̀ òkú Jáfàrù fún ìyàwó Jáfàrù tó dìbànújẹ́, tí wọ́n sọ fún anabi pé ìyàwó Jáfàrù ń bànújẹ́ gidigidi, ó lágbára lára ẹ̀, lànàbí wa ń sọ fáwọn ìyàwó rẹ̀ nílé ń pè isna'u li ahli Jáfàr ta'aman la takfulu an ahli Jáfàr. Ẹ má gbàgbé àwọn ìyàwó Jáfàrù, nítorí ń tó ṣẹlẹ̀ sí wọn ti kó wọn láì rojú. Irú wọn kọ́ ní ọwọ́ kíchìnì pa àwọn fẹ́ dáná mọ́, ẹ fi tiwọn sínú oúnjẹ tẹ́ bá sí. Àdìsí yìí gbajúmọ̀. Àdìsí yìí alákọ̀ọ́kọ́ só ní àlàáfíà. Èyí tó yanjú jù ní pé kò lálàáfíà. Tó yanjú jù ní ọ̀rọ̀ àwọn mímọ̀ ni pé kódà àwọn àfáà tán ń rò lágbára, gbogbo agbára tán rò náà kò kọjá darajatul hasan. So ní gbogbo àwọn ẹgbà wa rẹ̀ pátápátá, kò sí ìtì ọ̀la ààyè ń pé ànábì tiẹ̀ ni wọ́n dáná lọ fọlọ́kù, ń pé ṣé súnà ẹ̀ tiẹ̀ fẹsẹ̀ múlẹ̀. Ẹ ọ̀nà tó gbà wá yìí gan ọ̀la kò wá well established ń pé tá a bá fi sáyẹ́nsì hadith wo alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, tá a bá tiẹ̀ wá àzùmù kó lálàáfíà, gáyà tàǹtí ń bẹ́nu hadith yìí ni pé ẹ dáná lọ fún wọn. Hadith yẹn ò communicate àwọn ìyàwó Jáfàrù pé ẹ gbọ́dọ̀ dáná ṣe sàárà fókù yín o. Hadith yẹn ń communicate àwọn èèyàn tán fẹ́ lọ bá wọn dárò yìí pé ẹ dáná lọ tí ẹ bá ti ń lọ, ẹ dáná lọ yàtọ̀ sẹ́yìn olókùn, ẹ má dáná. Kò conflict ara wọn.
N bá dáná lọ sílé olókùú tí mo wá bá táwọn náà ti dáná kalẹ̀ ńkọ́? Èmi ti lu àṣẹ tí wọ́n ní ń lò, àwọn náà lu àṣẹ ń pa àwọn fẹ́ ṣe sàárà fúkú àwọn. Contradiction ló wà nínú méjèèjì. So ìlàkà ìgan ò fi any contradiction sínú méjèèjì yẹn. So kò jẹ́ kí yìí ó tó lẹ́rìí láti sọ pé n ta rí ni tá a fi ń sọ fáwọn èèyàn kan mọ́ dáná òkú. Ní conclusion, nígbẹ̀yìn ọ̀rọ̀ wa, òun ni pé ẹ má gbàgbé ibi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. A bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láti bí pé nǹkan méjì ló fẹsẹ̀ múlẹ̀, torí tí gbogbo táti lọ́wájú bá ti dàrú, àti padà sẹ́yìn ò gbọ́dọ̀ difficult fún làákàyè. So ó yẹ ká lè fall back sórí major provisions méjì tí Islam ní fún wa lérí ọ̀rọ̀ òkú. Ẹ má sọ òkú dayẹyẹ, ẹ lè ṣe sàárà fòkú yín. Àti kọ̀kínní kejì ẹnu wọ̀ tà sí lérí àwọn commandment méjèèjì. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kálukú náà ńlá ká yìí wọ́n ní ìsọmọdé àbí ntí Islam fi dúró dè ọ́ kó o bàlágà kó tó máa ṣòfin fún ọ náà ní pé kó o lè dánú rò. Tá a bá ti pa ọ́ láṣẹ, bó ló ṣe implement rẹ̀, ìlàkàyè rẹ̀ náà sọ yìí tó pọ̀ fún ọ mbẹ́. Torí la fi dúró dè ọ́ kó bá jóbìnrin kó máa ṣe nǹkan oṣù kó fi Ọlọ́run tó ṣe dandan lé ọ lérí. Tó bá jọkùnrin kó ọ̀rọ̀ pọ̀n kó fi Ọlọ́run tó ṣe dandan lé ọ lérí. So tó bá mọ̀ bó ṣe manage ara rẹ̀ láàrin commandment méjèèjì yìí, á máa wá fura sí ọ pé ṣé o ṣú ẹ̀ pò ń ṣe nǹkan oṣù, ṣé o ṣú ẹ̀ pò ti rọpọ̀n, ṣé o ti dá làákàyè ní, ṣé wọn náà mọ̀ ìyàtọ̀ láàrin ìjókòó sàárà àti ìjókòó ayẹyẹ? Èyí tẹ́ ẹ ṣe gbẹ̀yìn tó lọ gbẹ̀yìn ń tí wọn náà rí i pé ó súnmọ́ ayẹyẹ ju ìjókòó sàárà lọ tẹ́ ẹ fi máa ṣọ ń bẹ̀? Ṣé sàárà náà lẹ́ ń ṣe tẹ́ ẹ máa ṣáàdúrà lẹ́ ń ṣe pé òkú wa tó kú yà àmọ́ situation tọwọ́ ọlọ́mọ sábà wa kẹ́ lẹ́ kó gold sọ́rùn wá bẹ́ẹ̀ lẹ wá máa sọ ẹ̀yin ọmọ olókùú lẹ́yìn kọ́lọ̀ fúnra yín. Ṣé ẹ fẹ́ kọ́lọ̀ ń kẹ́ òkú náà lọ́ka yín lára báwọn? O ti rí pélé yẹn súnmọ́ ayẹyẹ ju tẹ́ ń pè ní ìjókòó àánú sàárà lọ. So òun là ká ìníwọ́ náà lè manage láàrin méjèèjì pé òkú kú fún ọ, bó ní ká ṣe ó dáa. Tá a bá ní a fẹ́ ṣe ìjókòó àdúrà, táwọn èèyàn bá wá, a lè má lè control crowd, káwọn kan máa lọ mu tíǹbì kan, káwọn kan bóyá nínú ẹ̀yin tẹ́ jọ́mọ olókùú náà ẹnìkan bẹ́ẹ̀ nínú yín tí ò lẹ́sìn, òun gbọ́ belong sí cooperative kan láyé nínú ọjà, ó sọ fáwọn ẹgbẹ́ rẹ̀ pé ẹ wọṣọ wá, aṣọ tá a wọ̀ lọ bí ìyàwó ìyá alágbájá náà ní wọ́n ká nkárá wá bí ìjókòó àdúrà òkú. Ṣé n kò ti da ayẹyẹ mọ́ yín lọ́wọ́ pé ẹ fẹ́ control irú nǹkan bẹ́ẹ̀? Ẹ̀hún pé èyí tá a fi ṣe níjókòó àpapọ̀, ẹja oúnjẹ tútù, ráìsì tútù, ẹja ha fáwọn èèyàn, ó jẹ́ ẹja máa tọ àdúgbò lọ káàkiri níjọ́ kínní, kejì, kẹta, kẹrin, kejì, keje àti jù bẹ́ẹ̀ lọ tó kù yín kú. Ẹja máa distribute gàrí, ẹja máa distribute ẹ̀wà tútù fáwọn èèyàn, fáwọn neighbor yín, àpò rẹsì lójoojúmọ́ kẹ́ ẹ máa ha fáwọn èèyàn. Ẹ lè ṣe ní any form tẹ́yìn náà ti mọ̀ pé n tá à ń ṣe yìí kọjú ayẹyẹ, sàárà lọ́jọ́. Gbogbo ńlá káì tó bá rí náà mọ̀ pé sàárà lélẹ̀ ìkọjú ayẹyẹ. Gbogbo aládá ń tán pè láyẹyẹ mọ̀, gbogbo àsìládá ń tán pè ní sàárà mọ̀. Èyí sọmọdé wọn náà ti rọpọ̀n, ó ti sì ń ṣe nǹkan oṣù. Sòfin Ọlọ́run ò complicate. Ṣe sàárà àfókù rẹ̀, o lè gbẹ́ bọ́ọ̀hù, o lè ṣèyí tó bá rí pé ó dà pé lè lálàáfíà. Eléyìí ò ní kó ọ lu àṣẹ Ọlọ́run ọba mi tó sọ pé ẹ má celebrate òkú, ẹ sì má sọ òkú di ayẹyẹ. Ayẹyẹ ìsìnkú kò sínú Islam. Wọn yìí sì fi ìsìnkú yẹ èèyàn pé ikú yẹ kódà ẹ bá rí iye yẹ kíní kan tán lọ ọlù tán lọ lò. Ètò ìsìnkú Islam kọ́ ibi tá a mọ̀ dé tá a ti mọ̀ rántí ìjọ táwa náà ó kú níbi irú ìjókòó bẹ́ẹ̀ àti ilé ọ̀fọ̀ bẹ́ẹ̀. Àyè débẹ̀ ká máa lọ jà dáadáa bànújẹ́ wọn, máa tún máa rí níwọ̀n bànújẹ́ fún wọn ló kàn pàǹdàrú òkú, máa bà wọn nínú jẹ́, máa sọ ní tí ò yẹ níbẹ̀, àbí máa fi òkú ṣe fáàrí. Èrò pọ̀ níbi òkú lágbájá ju ti lágbájá lọ. Àwọn kinní wọ̀nyẹn, ayé ò tí ì tán lọ́kàn wa náà ni irú mentality báwọn. Ọlọ́run ṣàṣàmọ̀nà wa. Jímọ̀ tá à ń kílè ní kó má fi ṣe òpin jímọ̀ tá a kì láyé. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.